Akbar, Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, alhamdulillah. I say, ẹ̀gbọ́n Ọlọ́run tóbi, ẹ̀gbọ́n Ọlọ́run tóbi. Ṣẹ̀rù bí ẹ̀yin nìkan lẹ ló mú orí kọ ni. Mo mọ oúnjẹ sè, mo mọ jójó, mo mọ orí kọ mẹ́n. Aláṣẹ ni mí, ìrẹ́ ń kọ́. Orí series wa náà la ṣì wà, ìyẹn Ramadan timetable series, òun náà la ṣì wà yìí o. Kí ni mo mú wá fún, I mean, sàárì, ẹ sàárì, ẹ sàárì? Mo fẹ́ ká wé wọ́ ni, ká tún wé kí ni, ká wé wheat. Ẹ mọ bó ṣe ń ṣe wheat now. Very simple, straightforward meal ni wheat àti seafood okra, ilá. Kò tí yé yín, seafood okra. Wọ́n tó bá wá rí pé o ò ní èròjà seafood okra, jọba mi yí sí ilá alásèpọ̀, kó bá mi rọra fi àwọn èròjà yẹn sí ní wọ̀ntúnwònsì. Àwọn soup méjèèjì mú ní nínú channel mi. Please go through it and watch it carefully and thoroughly tí ẹ máa fi mọ bẹ́ ṣe máa ṣe lóní lẹ́sẹsẹ, because it is going to be a sumptuous meal. Ẹ bá mi lọ ṣe wheat àti seafood okra àbí ilá alásèpọ̀, kẹ́ wá join mi fún iftar. Nǹkan tí máa mú wá fún iftar yìí, ẹ fẹ́ mọ̀ o. Stay tuned. Ramadan Kareem.